Aláròye máa wí o.
Wọ́n ti padà mú Abubakar, ẹlẹ́wọ̀n tó sá lọ́gbà ẹ̀wọ̀n Borno lásìkò omíyalé. Àwọn àgbà bò wọ́n ní ẹgbẹ̀rún Sàámú kan kò lè sá mọ́lọ́run ọba lọ́wọ́. Bẹ́ẹ̀ gan-an ló rí pẹ̀lú bọ́wọ́ àwọn agbófinró ìpínlẹ̀ Borno ṣe padà tẹ ọ̀daràn kan, Ọ̀gbẹ́ni Abubakar Mohammed, ẹni ọdún 27, tó jògbólógbòó ẹlẹ́wọ̀n tó sá lọ́gbà ẹ̀wọ̀n Maiduguri nípínlẹ̀ Borno lásìkò ìṣẹ̀lẹ̀ omíyalé tó wáyé nílùú náà láìpẹ́ yìí. Aláròye gbọ́ pé ó lé láwọn ẹlẹ́wọ̀n 300 tí wọ́n sá máwọn wọ́dà lọ́wọ́ nínú ọgbà ẹ̀wọ̀n tí wọ́n wà, ìyẹn lásìkò ìṣẹ̀lẹ̀ omíyalé tó wáyé nílùú náà láìpẹ́ yìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Ahmed Mohammed Wakil, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 27 oṣù kẹsàn-án ọdún yìí sọ pé ọwọ́ ti padà tẹ Abubakar, ògbólógbòó ẹlẹ́wọ̀n kan tó sá máwọn wọ́dà lọ́wọ́ nínú ọgbà ẹ̀wọ̀n Maiduguri. Àtẹ̀jáde kan tí wọ́n fi síta nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ báyìí pé lọ́jọ́ 15 oṣù kẹsàn-án ọdún yìí, ní nǹkan bíi aago 3 ọ̀sán, láràlú kan tó ń gbé ní wọ́ọ̀dù Bùlákàrà níjọba ìbílẹ̀ Gubio fojú kan Abubakar Mohammed táwọn wọ́dà ń wá lágbègbè rẹ̀. Ó ń rìn gbèrègbèrè káàkiri àárín ìlú náà ni. Onítọ̀hún ló sáré pa àwọn ọlọ́pàá lórí fóònù tí wọ́n sì wáá fọwọ́ òfin mú un lọ sọ́dọ̀ wọn. Alūkkóró ní àwọn máa tóó dá ọ̀daràn náà padà sọ́dọ̀ àwọn wọ́dà kí wọ́n lè jù ú sọ́gbà ẹ̀wọ̀n tó wà tẹ́lẹ̀ padà. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.